Marhaba bika ya Ramadana. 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 À ń fi eléyìí, a fi ń dúpẹ́ fún Ọlọ́run, a fi ń kí Ọlọ́run ọba, ọba àná, ọba ìní, ọba ọ̀la, ọba tó jẹ́ pé òun ló ṣe gbogbo oore fún ẹ̀dá pátápátá láì gba kọ́bọ̀ lọ́wọ́ kó wá wá. A dúpẹ́ lórí oore tó ṣe fún wa. Ohun tó lóun fẹ́ jù náà ni kí ẹrú dúpẹ́ fóun lórí oore tó bá ṣe fún. Látara bẹ́ẹ̀, òun ó ṣàlékún oore fún ẹni náà, torí òun gangan fún ara rẹ̀ ó dúpẹ́ fún ara rẹ̀. Marhaba bika ya Ramadana. Marhaba bika ya Ramadana. Marhaba bika ya Ramadana. Marhaba bika ya Ramadana. A tún fi àwẹ̀ yìí bá ṣe dúpẹ́ fún Ọlọ́run ọba, a tún fi ń kí ànábì Muhammad, òun tó jẹ́ yí pé torí tiẹ̀ ní gbogbo wa yìí fi ń bẹ nínú ayọ̀ pẹ̀lú ìdùnnú. Oṣù yóò ẹ̀ṣẹ̀ yóò ẹ̀ṣẹ̀ tá a wà yìí ni Ọlọ́run sọ Àlùkùránì kalẹ̀ fún, ó sì jíjẹ́ fún gbogbo ayé pátápátá pẹ̀lú àánú rẹ̀. Ẹrú sìn Ọlọ́run ọba, òjíṣẹ́ Ọlọ́run ọba, ànábì Muhammad. Marhaba bika ya Ramadana. Marhaba bika ya Ramadana. Marhaba bika ya Ramadana. Marhaba bika ya Ramadana. Látara ànábì Muhammad, á kí gbogbo àwọn wàlíì Ọlọ́run ọba pátápátá. A fi oṣù yìí kí gbogbo wọn láti ibi tó ti bẹ̀rẹ̀, látòrí Ṣé Ahmada Tijani, Ṣé Ibrahim Niyas, bàbá Maulaya Alhaji Mukadam Muhammadu Lawalu, bàbá wa àwọn mọ̀yánmọ̀yán, bàbá wa Shehu Adam Ali Alori, bàbá wa àgbàlagbà, bàbá wa alálùbáríkà, bàbá wa Ali Adam Shehu Kamolidin, àti àwọn wàlíì Ọlọ́run ọba pátápátá tí wọ́n ti papòdà, àti gbogbo òbí ẹnì kọ̀ọ̀kan wa, ẹni tó ní bàbá ń bẹ, ẹni tó ní ìyá ń bẹ, ẹni tó lẹ́gbọ́n ń bẹ, ẹni tó lábúrò ń bẹ. A fi kíkí inú oṣù àwẹ̀ yìí, a fi kí gbogbo wọn lápapọ̀ yìí pé iwájú tí wọ́n dojúkọ, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé, ẹ̀yìn tí wọ́n fi lẹ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú láéláé. Marhaba bika ya Ramadana. Marhaba bika ya Ramadana. Marhaba bika ya Ramadana. Marhaba bika ya Ramadana. A kí gbogbo wọn pátápátá, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ipe iwájú tí wọ́n dojúkọ má jẹ́ ó bàjẹ́ láéláé, èyí tí wọ́n fi lẹ̀ má jẹ́ ó dàrú láéláé, gbogbo òkú mùsùlùmí lápapọ̀. Bisimilahi kuluwala, bisimilahi rahman rahim, kuluwala ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Àwa kí bàbá wa àgbàlagbà, bàbá wa ní ìkáyé mọ́rkàsì almi mọ̀nbáwòlẹ̀ almi, bàbá wa tó yẹ pé Ọlọ́run mọ̀ ọmọ gbé wọn kalẹ̀, ó ṣà wọn lẹ́ṣà, ó gbé wọn kalẹ̀ sórí ilẹ̀ kó máa ṣàánú fún gbogbo ẹ̀dá pátápátá. Ìwà wọn ìwà rere ni, gbogbo ìṣesí wọn ìṣesí tó dáa ní. Òun náà ni bàbá wa Alhaji Mukadam Muhammadu Rabi Adébá Abdulmalik. Járí bàbá pẹ́ ò, járí bàbá pẹ́, járí bàbá pẹ́ ò, jẹ́ kárí bàbá pẹ́. Àkìrámọ́kà láàwò, járí bàbá pẹ́, járí bàbá pẹ́ ò, járí bàbá pẹ́, járí bàbá pẹ́ ò, jẹ́ kárí bàbá pẹ́. Àkìrámọ́kà láàwò, járí bàbá pẹ́. Laqad ja'akum lillahi fi salatil fatih. Bismillahir Rahmanir Rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim. Fa in tawallaw faqul hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir Rahim. Li ilafi Quraish ilafihim rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatim lima sabaq nasir al-haqqi bil haqqi وعلى آله إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين. Wọ́n làwọn bá tọrọ fún ọbẹ̀ àti tọrọ gbogbo àwọn elders, gbogbo àwọn grandma àti gbogbo àwọn executive lápapọ̀ àti gbogbo ìjọ Lútùfù láì lápapọ̀. Àpàdà sábà padà sígbà ọlọ́mọ àjọjẹ ti wọ láéláé. Ọlọ́run kó wà pẹ̀lú wa, ó ti ń dakò dáhùn májò ṣẹlẹ̀ sí wa láéláé. Ọlọ́run dúró tì wá látara àwọn àfa àti gbogbo àwọn jọmọ pátápátá ta tọrọ fún àwa kí gbogbo àwọn àfa pátápátá látòrí bàbá wa àgbàlagbà mọ̀kádàm, Ọlọ́run o, àti tó fi dórí gbogbo àfa tó kù lápapọ̀. Ọlọ́run o, Gbogbo ohun tá a fi rí tá a fi máa sá fún Ọlọ́run má ṣe fún wa láéláé. Òkò ìbànújẹ́ Ọlọ́run má sọ sínú ilẹ̀ nìkankan láéláé. Ọlọ́run má jà dààmú ká tó jẹun. Ọlọ́run dákun jọ̀ọ́, má ṣe aláìràn wá lọ́wọ́. Bisimilahi lílà, bisimilahi rahman rahim. Ìlàfi Quraish ìlàfi himrilata ṣíta iwasẹ̀ falyabudu rabba azal bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Àmín. Tó adúgbò fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ọba, ọba àlekè ọlá, òun ló fi wálẹ̀ látìgbà tí àwẹ̀ ti bẹ̀rẹ̀. Ení làwẹ̀ di márùn, ó ń lọ, ó ń tán lọ náà nu. Tabaka ní méní méjì mẹ́ta, ó di márùn lénìí. Kí ni ta fẹ́ fi ṣe ra láǹfààní lénìí nígbà tí àwẹ̀ di márùn? Tá bá ronú sí i, á rí i pé àwẹ̀ di márùn, òpó Ìsìláàmù márùn ni, òpó Ìsìláàmù márùn ni. Ọlọ́run ọba fún ara rẹ̀ níbi tí ó ti yinra rẹ̀ nínú Àlùkùránì, nínú àwọn súrà tó lórúkọ nínú Kùránì tó ti yinra ara rẹ̀ wípé òun dúpẹ́ fún ara òun, ọ̀nà márùn ni nínú Àlùkùránì. Bákan náà, àwọn tí Ọlọ́run bá dá sí wa lára, tí a bá ronú sí, tí a bá wò wọ́n, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìmíì ń bẹ, márùn márùn lọ́lọ́run bá ṣe é, tá a fi mọ̀ yí pé kí nǹkan jẹ́ márùn márùn nínú ìgbésí ayé ẹ̀dá ènìyàn ó ṣe pàtàkì. Ẹ̀dá ò gbọ́dọ̀ má máa jẹ́ni tí ó máa dúpẹ́ fún Ọlọ́run ọba látara oore tó bá ṣe fún. Torí náà ló ń fún ara rẹ̀ fi dúpẹ́ fún ara rẹ̀. Tá bá wo nínú àwọn súrà tó ti dúpẹ́ fún ara rẹ̀ lọ́nà márùn, Súratul Fatiha ó jẹ́ nọ́mbà 1 tó ń jẹ́ Ummul Qur'an, òun ni ìyá Alukurani. Kò sí ẹni tí ó sọ pé òun fẹ́ sin lọ́wọ́n ọba tí ò ní ka Súratul Fatiha. Tí ò bá tí ì ka Súratul Fatiha, kò tí ì rí nǹkan kan ṣe. Kódà kó má wọn ọgbà àwọn súrà tó kù, tó bá ka Súratul Fatiha, Ọlọ́run bá ti gbàrún ẹ̀, Ọlọ́run bá ti gba gbogbo pẹ́pẹ́ fúru rẹ̀. Súratul Fatiha òun ni ìyá Alukurani. Ọlọ́run bá dúpẹ́ fún ara rẹ̀ ń bẹ̀. Tẹ́ bá wọ Súratul An'am, Kùránì kẹfà, Ọlọ́run bá tún dúpẹ́ fún ara rẹ̀ ń bẹ̀ ní oríṣi ọ̀nà tó gbà dúpẹ́ fún ara rẹ̀. Ó yàtọ̀ sí oríṣi ọ̀nà tó gbà dúpẹ́ fún ara rẹ̀ nínú Súratul Fatiha. Tẹ́ bá tún wá wọ Súratul Káfì, Kùránì kẹjọ, Ọlọ́run bá tún dúpẹ́ fún ara rẹ̀ nínú ìbẹ̀rẹ̀ súrà yìí. Tẹ́ bá wo Súrátù Sàbáì, Súrátù Sàbáì, Kùránì orí kẹrin, orí kẹta, orí 26, orí 24, Ọlọ́run bá tún dúpẹ́ fún ara rẹ̀ ń bẹ̀. Èyí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún nínú súrà tó ti dúpẹ́ fún ara rẹ̀, òun ní Súratul Fátìrì. Súratul Fátìrì, Kùránì orí 35, Ọlọ́run bá tún dúpẹ́ fún ara rẹ̀ ń bẹ̀. Ọ̀nà márùn nínú súrà Alukurani tọ́lọ́run bá sọ̀kalẹ̀ fún Ànábì, ọ̀nà márùn yìí ló gbà dúpẹ́ fún ara rẹ̀ ní oríṣiríṣi ọ̀nà. Òun lẹ́ẹ̀fi mọ̀ yí pé ọpẹ́ dúdú ó ṣe pàtàkì. Tí yẹn bá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ kan, ìyẹn láti kọ́kọ́ dúpẹ́ fọ́lọ́run ni kó tó lè tún béèrè nǹkan ìmíì. Òun ni yóò fi ṣàlékún nǹkan ìmíì tó bá fẹ́ ṣe fún ẹ. Ọ̀nà tó gbà dúpẹ́ fún ara rẹ̀ yìí, ọ̀nà márààrún rẹ̀ nínú súrà, nínú aya Alukurani, nínú súrà Alukurani Ọlọ́run ọba tó sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad tí gbogbo wa tẹ̀lé. Tá bá wo oríkèéríkèé ara wa, oríkèéríkèé ara wa tí Ọlọ́run dá wa, tí a wáyé ní ìwáyé fọ́tò Ànábì wa Muhammad, a rí wípé apá wa ọ̀tún, ọwọ́ wa ọ̀tún márùn ni, ọwọ́ wa òsì márùn ni, ẹsẹ̀ wa ọ̀tún márùn ni, tòsì márùn ni. Àwa ń rí àwọn ẹ̀dá èmíì tó yẹ pé wọ́n ní síyáàdà, tí wọ́n ní díẹ̀díẹ̀ tó fi ń lékún, tí ó jẹ́ bí mẹ́fà. Irú àwọn yẹn ó lórúkọ tí wọ́n ń pè wọ́n nílẹ̀ ní ibi tí a ti wá ní Nàìjíríà, pàápàá jùlọ Yorùbá. Tẹ́nìkan tí bí a ó lé ẹyọ kan ní o, wọ́n ní a òbí ọwọ́ lọ́wọ́ ajé ni àbí nǹkan kan, ó ra kéré báyìí ni. Ẹ rí i pé ìyẹn ó yàtọ̀ sí gbogbo márààrún tí èyí tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní. Eléyìí náà ó ń tọ́ka sí nǹkan èmíì ni. Àwọn nǹkan oríṣiríṣi lòun náà ń tọ́ka. Tá bá tún wá wo àwọn nǹkan èmíì tí Ọlọ́run bá tún ṣe fún wa ní ọ̀nà márùn, tí a tún rí i pé ọ̀nà márùn èmíì lòun náà tún gbà wá, òun ni kíni? Òun ni àwọn ihò tó wà lára kó wá wa. Àwọn ihò tó wà lára wa, ọ̀nà márùn ni.
Ihò yìí ó ṣe pàtàkì, ẹ̀dá gbọ́dọ̀ ṣọ́. Tí ìkankan nú ẹ̀ bá dí, wàhálà ni nínú àwọn ihò yìí. Alákọ̀ọ́kọ́ ihò tí ẹ̀dá ní, tá bá wo ihò etí wa, ihò etí wa ó gbọ́dọ̀ wà open time to time, always. Tá bá tún wo ihò imú wa, ó gbọ́dọ̀ wà open always, a gbọ́dọ̀ tì kankan bẹ̀. Bẹ́ẹ̀ náà ni èyí tá fi ń sọ̀rọ̀, tí gbogbo wa fi ń sọ̀rọ̀, ihò ni, ihò ni. Ibi tá à ń gbà sọ̀rọ̀, ihò ni. Ẹ dákun, ẹ̀yin tí ẹ wọlé yẹ bá a mú tu fóònù yín, ẹ dákun, torí ànábì, gbogbo ń tẹ̀ ń sọ lábẹ́rẹ́ là ń gbọ́. Ihò ni. Ẹni tí èyí ẹlẹ́ẹ̀kẹta, òun ni ẹnu tá fi ń sọ̀rọ̀, ihò ni. Méjì tó kù, ẹ wo ibi tí Ọlọ́run bá fi sí, ó fi pamọ́. Ìhun tẹ́ ẹ fi mọ̀ yí pé èròǹgbà Ọlọ́run lórí ẹ̀ ó lágbára púpọ̀. Àwọn nǹkan wọ̀nyí ó ṣe mẹ́ta ipe kí gbogbo èèyàn máa rí, ṣùgbọ́n méjì tó kù ó mọ̀ ọmọ ó fi pamọ́. Fífi pamọ́ tó fi méjì yẹn pamọ́, ó ní rísì tó fi torí ẹ̀ pamọ́. Ìdí tó torí ẹ̀ fi pamọ́ ó lágbára púpọ̀, torí pé ẹ̀dá fún ara rẹ̀ kò lè máa rìn kó máa tú ihò méjì yìí tọ́lọ́run fi pamọ́ yìí, kó máa tú síta ní gbogbo ayé, gbogbo ayé máa rí. Ìmọ̀ kó jẹ́ pé ọkọ rẹ àbí àwọn ọmọ rẹ ń gbà míì tó bá ti bàlágà àbí ìyàwó rẹ nìkan ni ó rí. Ṣùgbọ́n ọjọ́ tí ẹ̀dá bá kú, gbogbo ihò tí a sọ nípa rẹ̀ rí, gbogbo ẹ̀ pátápátá náà máa nìkan di. Torí tó bá di, yóò tún gba nǹkan èmí ìwọlé sára ẹ̀ òkú tó kú kalẹ̀. Àwọn nǹkan oríṣiríṣi láti máa rí láti bẹ̀. Ihò yìí ọ̀nà márùn ni. Oríṣi nǹkan márùn yìí tó wà lára ẹ̀dá yìí, bí ọwọ́ ṣe jẹ́ márùn, tí ẹsẹ̀ jẹ́ márùn, bẹ́ẹ̀ náà ni ihò ara ló jẹ́ márùn. Ihò ara tó jẹ́ márùn yìí, ó wá mọ̀ọ́mọ̀ fi méjì pamọ́ síbẹ̀. Méjì tó fi pamọ́ yìí kò ṣe ní fáàrí fún gbogbo wa pé kí a máa fi ṣe fáàrí fún káàkiri, ká máa fi ṣe ọ̀ràn yẹn káàkiri. Bẹ́ẹ̀ sì lára àwọn ẹlòmíì tó yẹ pé wọ́n máa ṣí gbogbo fùrọ́lẹ̀ káàkiri gbogbo ayé. Àwọn nǹkan yìí Ọlọ́run fi pamọ́ ni. Torí náà lọ́lọ́run ṣe sọ fún wa pé nínú àwẹ̀, kíyàn ṣọ́ ahọ́n rẹ̀, kó mọ ohun tí yóò máa sọ, kó má fi sọ̀tọ́kúsọ, kó ṣọ́ abẹ́ rẹ̀, kó má fi ṣe ṣìnà. Táwẹ̀ bá tún lọ́nlẹ̀, ìyẹn tún gbọ́dọ̀ ṣọ́. Látara yìí pé ó mọ̀ọ́mọ̀ fi méjèèjì yẹn pamọ́, ipe kí ẹ̀dá lè mọ̀ yìí pé àṣírí Ọlọ́run ọba ni ní ihò abẹ́ méjèèjì tó fi pamọ́ yìí. Ṣùgbọ́n tí ẹ̀dá bá ti kú, ẹ rí i pé kì í ṣe gbogbo ẹ̀dá ló lè rí àwọn nǹkan yìí. Èyí tó pa tó fi hàn mẹ́ta tó fi hàn nìkan láàrí pé wọ́n block. Bẹ́ẹ̀ náà ni èyí tó jẹ́ tabẹ́ yìí náà, wọ́n gbọ́dọ̀ block òun náà tí ẹ̀dá bá ti kú. Àṣẹ Ọlọ́run ni. Àwọn nǹkan márùn yìí, èyí tó wá lágbára jù ń bẹ̀, òun ni òpó Ìsìláàmù tó jẹ́ márùn. Òpó Ìsìláàmù tó jẹ́ márùn, tá a bá wò títí, òpó Ìsìláàmù tó jẹ́ márùn tíyẹn gbọ́dọ̀ ṣọ́, òun ni gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan gbọ́dọ̀ mọ̀ ipe eléyìí ni òpó Ìsìláàmù tí gbogbo wa pátápátá tí a tẹ̀lé tànàbí wa Muhammad tó gbà wá fún wa. Torí pé ó ju márùn lọ, ànábì ló rẹguléètì ẹ̀, ló bẹ Ọlọ́run títí títí tó fi wá dó lórí márùn. Ẹ fi mọ̀ yí pé márùn nǹkan ìgbésí ayé ẹ̀dá ènìyàn, àwọn nǹkan kan máa ń wà tó jẹ́ pé márùn márùn ni tiẹ̀ ó bá wá, ẹlòmíì méje méje ni tiẹ̀ ó bá wá. Kí ló fà táwa fi sọ márùn lénìí? Òun ni pé àwẹ̀ di márùn lénìí, àwa fẹ́ fúnra wa ní àǹfààní nǹkan márùn márùn tó jẹ́ pé ẹ̀dá gbọ́dọ̀ ṣọ́. A ti sọ Alukurani tó jẹ́ súra Ọlọ́run ọba tọ́lọ́run ti fi dúpẹ́ fún ara rẹ̀ lọ́nà márùn tí ò lékún. Bẹ́ẹ̀ náà ni a ti sọ ihò tó wà lára wa márùn. A tún wá sọ oríṣiríṣi ọwọ́ wa, ẹsẹ̀ wa márùn márùn tí Ọlọ́run bá fún wa. Èyí tó wá jẹ́ márùn èmi, òun ni òpó Ìsìláàmù márùn tí ẹ̀dá gbọ́dọ̀ ṣọ́. Òpó Ìsìláàmù yìí, tí ẹ̀dá ò bá ṣọ́ dáadáa, ẹ̀dá ò tara rẹ̀ ṣubú. Ṣùgbọ́n ṣé gbogbo wa pátápátá là ń rí òpó Ìsìláàmù márààrún yìí là ń rí ṣe? A gbà pé Ọlọ́run ọba ẹyọ kan ní tọ́ọ̀. Tí ẹ bá ti kó nípò mùsùlùmí, yóò di mùmíní. Ẹyọ kan lọ́lọ́run. Látara bẹ́ẹ̀, a gbà pé Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ní, ẹrú sí rẹ̀ ní, kì í ṣọmọ Ọlọ́run, Ọlọ́run ò bímọ, ẹnìkan ò sì bí. Òjíṣẹ́ Ọlọ́run ọba lànábì Muhammad jẹ́.
Ó wá ní ìrun kíkí ọ̀ranyàn ni, sàká yíyan ọ̀ranyàn ni, ààwẹ̀ gbígbà ọ̀ranyàn ni. Ká lọlé Olúwa limani stata ilé ìsẹ̀bílà, ó fara kín ọ̀ranyàn ni, òyìn fara kín ọ̀ranyàn ni. Kì í ṣe pé wọ́n ṣe ní compulsory pé tó o bá ti lówó o ò gbọ́dọ̀ lọ. Ọ̀hún sọ pé tó o bá lówó o gbọ́dọ̀ má kírun. Ọ̀hún sọ pé tó o bá ti lówó o gbọ́dọ̀ má gbàwẹ̀. Ṣùgbọ́n àjì lílọ, tó bá lówó ẹ̀ ni, o ò gbọ́dọ̀ yáwó lọ sí àjì kó jẹ gbèsè kalẹ̀ torí pé o fẹ́ pé orígun márùn-ún pé má yáwó lọ sí àjì. Ayé Alukurani tó wá rọ̀ mọ́ tí a fi mọ̀ yín pé dandan nírun, dandan ní gbogbo àwọn nǹkan wọ̀nyí. Òpó márùn-ún yìí ẹ̀dá gbọ́dọ̀ ṣọ́ dáadáa kó tó lè sọ pé bí o bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan míì, àwọn nǹkan márùn-ún yìí ló gbọ́dọ̀ mọ̀. Báyìí àlè àstiyasa wà lè basmala, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, fawajada abida min ibadina atainahu rahmatan min indina wa 'allamnahu min ladunna ilma. Kul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamina la sharika lahu wa bizalika umirtu wa bizalika umirtu wa ana awwalul muslimina. Ọlọ́run ọba àlekè ọlá ó sọ fún ànábì Muhammad, ó ní sọ fún wọn kí wọ́n ànábì tó dé táwọn èèyàn mọ̀ pé ìwọ ló gbẹ̀yìn dé, ṣùgbọ́n lọ́dọ̀ èmi Ọlọ́run ọba ìwọ ni ànábì alákọ̀ọ́kọ́, ìwọ ni ọ̀rẹ́ mi, ìwọ ni mo fi alukurani rán. Kúl iná sọ̀láàtì, sọ fún wọn pé iná sọ̀láàtì, ìrun kíkí, ìrun kíkí mi. Àyà yìí ó sọ̀kalẹ̀ fún ànábì Ibrahim nígbà tó jẹ́ pé gbogbo ẹbí rẹ̀ pátápátá kèfèrí ni wọ́n, kèfèrí ni gbogbo wọn pátápátá, olùṣẹbọ ni wọ́n. Iná sọ̀láàtì, dájúdájú ìrun mi tí mò ń kí, wà nùsìkì, nùsìkì bẹ́ẹ̀ á gbéra wọlé díẹ̀ nípa ọ̀rọ̀ ṣẹ̀ríà àti àkíkọ̀, látara yìí pé èèyàn gbọ́dọ̀ má mọ̀ ṣẹ̀ríà kíyàn sọ pé àkíkọ̀ nìkan lòun ó mọ̀, èèyàn gbọ́dọ̀ má mọ̀ àkíkọ̀ kíyàn sọ pé ṣẹ̀ríà nìkan lòun ó mọ̀. Èèyàn ó máa ṣe mistake. O ò lè rán Ọlọ́run ọba sìn bó ṣe yẹ kó rì sí tó tó bá ti mọ àkíkọ̀. Ṣẹ̀ríà bẹ̀ òun ni wípé ànúsì kí mo sacrifice ara mi, mo jura mi lẹ̀, mo ju pájúṣe lẹ̀ fọlọ́run ọba. Kí nìyẹn máa ń rí kíyàn tó ju pájúṣe lẹ̀ fọlọ́run ọba? Òun ni wípé ẹ̀dá ò kọ́kọ́ la ojú ọ̀nà ṣẹ̀ríà lọ, ó kọ́kọ́ mọ tí wọ́n ń pè ní ṣẹ̀ríà. Lẹ́yìn ìwágbà náà ó wàá mọ tí wọ́n ń pè ní àkíkọ̀. Kí ni ìyàtọ̀ láàrin méjèèjì? Ẹ jẹ́ ká wò báyìí, ká mú àpèjúwe wá. Òun ni wípé tí wọ́n bá gbé gẹ́gẹ́ bí irú àwọn lọ́ọ̀yà wa kan ní àfa Mustakim o, ìwọ gba potty yìí kó máa fi toilet, kan tún mú ẹnìkan kóun náà gba potty, ìwọ náà máa fi toilet, kán wá ní àwọn méjèèjì bó bá ṣe wù wá ní ká lo potty ọ̀hún. Èmi wá mú potty ti tọ̀dọ̀ tèmi, bí mo ṣe ń lò ó, mo mú kọ̀ọ̀kan àtọ̀ṣẹ mo fi ń fọ̀. Wọ́n wá fún wa ní 7 days. Mo wá mú kọ̀ọ̀kan bí má ti ń lò lójoojúmọ́, màá mú kọ̀ọ̀kan àtọ̀ṣẹ màá fi fọ̀, màá sojú ẹ̀ dé. Ẹnì kejì á kàn lo tiẹ̀, kò ní fọ̀, á kàn sojú ẹ̀ dé. Èmi mú tèmi, tí bá ti lò tán, màá mú kọ̀ọ̀kan àtọ̀ṣẹ màá fi fọ̀, màá sojú ẹ̀ dé. Ẹnì kejì á mú tiẹ̀ lọ́jọ́ kejì náà, á kàn lò, kò ní fọ̀ rárá. Òun ni pé nígbà tí ọjọ́ 7 bá máa fi pé, tó bá ní káwọn rí result tẹni títí ẹ̀ mọ́ jù, ẹ rí i pé tẹni tí ó fi ọṣẹ àti kọ̀ọ̀kan fọ́ tiẹ̀, òun ni ó clean jù, yàtọ̀ sí tẹni tó yá pé ó kàn ń lo tiẹ̀, ó ń filẹ̀ tí ò fọ́ rárá. Bẹ́ẹ̀ náà bí àpèjúwe ṣẹ̀ríà àti àkíkọ̀ nìyẹn. Á pé ṣẹ̀ríà Ọlọ́run ọba, á kírun, sàlámù àlékún.
Akísúrì, akísúbùì, akíásùrì, akímọ́gúrúbì, gbogbo pẹ́pẹ́ fúrú kankan ò ní síbẹ̀. Ṣùgbọ́n àkíkọ̀ òun ni kò mú tẹ̀sùbà, torí a ti mọ̀ pé àṣẹ Ọlọ́run Ọba, ó sì sọ pé ẹni tó bá wù òun lòun lè foríjì, ẹni tó bá wù òun ò sì ní foríjì. Ẹ wàá rí wípé àpèjúwe ẹni tó ń wá àforíjì lọ́sọ̀dọ̀ Ọlọ́run Ọba lẹ́yìn ìgbà tó ṣe ṣẹ̀ríà tán, ó ti di dandan kí Ọlọ́run kó foríjì. Òun náà ni àpèjúwe ṣẹ̀ríà wàlẹ̀ àkíkọ̀ wà nùsíkì mọ́sàkísọ́ yàrá mi wà mà yáyà. Gbogbo ìgbà tí ń bá lò lórí ilẹ̀ ayé pátápátá, tí ń bá lò lórí ilẹ̀ ayé pátápátá, tọ́lọ́wọ́n bá ní fi ṣe. Mi ò ní mú nǹkan ẹ̀mí ìmọ̀ Ọlọ́wọ́n bá wà màmá tí bá tún kú tán, orí Ọlọ́run Ọba, orí ojú ọ̀nà tọ́lọ́run bá fi mí sí, òun náà ní tún wà. Lillahi rabbil alamin. Tọ́lọ́run bá ní fi gbogbo ẹ̀ ṣe. Nígbà tí mo ń bẹ lórí ilẹ̀, tí bá tún wá papòdà tán, tọ́lọ́run bá ní tún máa fi ṣe lọ. Nǹkan kan ò ní mú mi kúrò lójú ọ̀nà tọ́lọ́run Ọba. La sharika lahu, mi ò ní ṣẹbọ pẹ̀lú ẹ̀. Wàbí sáálíkà, torí eléyìí tí mo sọ yìí àti eléyìí tí mo pàdé òun pé mo fẹ́ máa ṣe yìí, umirtu, Ọlọ́run bá pa mí láṣẹ, wà á awwalu lil muslimin. Torí náà ni mo ṣe jẹ́ ẹni tó jẹ́ pé ó kọ́kọ́.